Ẹ ké hallelujah.
Hallelujah.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Ọmọ Ọlọ́run, ké hallelujah.
Hallelujah.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Bàbá wa àti Ọlọ́run wa.
Kábíyèsí.
Ọba tí ọpẹ́ yẹ fún.
Kábíyèsí Ọlọ́run.
Ọlọ́run tí ògo yẹ fún.
Dúpẹ́.
Ọlọ́run Abrahamu.
Bàbá.
Ọlọ́run Isake.
Kábíyèsí Ọlọ́run.
Ọlọ́run Jákọ́bù.
Kábíyèsí bàbá.
A ti tún wọnú ọ̀sẹ̀ tuntun. Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Ẹ gba yìn wa.
Àmín.
A fìyìn fún orúkọ yín.
Bẹ́ẹ̀ni Ọlọ́run.
A gbé yín ga lọ́sẹ̀ yìí nítorí pé a mọ̀ pé ó ṣeun rere nínú ayé wa, nítorí pé a mọ̀ pé ó fi ìtíṣe ògo tuntun hàn fún wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Olúwa, gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Olúwa, gba yìn wa.
Àmín Jésù.
Bàbá, lọ́sẹ̀ yẹn máa bá wa lọ.
Àmín Jésù.
Ohun gbogbo tí ọ̀sẹ̀ tó kọjá èyí tí kò lè mú wá fún wa, ẹ jẹ́ ká rí gbà lọ́sẹ̀ yìí.
Àmín Jésù.
Ire ọ̀sẹ̀ yẹn jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́.
Àmín Jésù.
Ire ògo, ẹ jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́.
Àmín Jésù.
Ire ayọ̀ wa, ẹ jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́.
Àmín Jésù.
Ẹ mú inú wa dùn lọ́sẹ̀ yìí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Mo kí àwọn ọmọ Ọlọ́run pé a tún kú ojúmọ́ lówùúrọ̀ yìí.
I greet the children of God. Good morning.
Mo mọ̀ wípé èyí tí ṣe ìyanu ti tún ṣẹlẹ̀ sí ọ láàárọ̀ yìí.
I know wonders have happened in your life this morning.
Ìyanu wo ló ṣẹlẹ̀ sí ọ?
What wonder is that?
O rápá gbé.
You could lift your arm.
O fojú ríran.
You could see with your eyes.
O fetí gbọ́ràn.
You could hear with your ears.
O kò di tíṣe tí ó tojú oorun kú.
You did not die in your sleep.
Oore leléyìí.
This is a good thing.
Oore ọ̀fẹ́ ńlá ni.
It's a great grace.
Ògo ni fún Ọlọ́run náà.
Glory to God.
Ọlọ́run, ẹ gbọ́ ọpẹ́ wa.
Amen.
Ẹ gba ìyìn wa.
Lord, accept our thanks.
Nínú ọ̀sẹ̀ yìí, èyí yìí ni ìpele àsọtẹ́lẹ̀ fún ọ̀sẹ̀ yìí.
In this week, this is the prophetic prayers for this week.
Àsọtẹ́lẹ̀ fún ọ̀sẹ̀ yìí.
Prophetic prayers for this week.
Ẹ jẹ́ kí àwọn àsọtẹ́lẹ̀ yìí kó ṣe ohun rere láyé wa.
Let this prophecy do good things in our lives.
Kó mú ohun rere wọnú ayé wa.
Bring good things into our lives.
Kójú kó má ṣe tì wá.
So we shall not be put to shame.
Àkọlé ohun tí a fẹ́ sọ láàárọ̀ yìí ni mo pè ní ògo àìròtẹ́lẹ̀.
The title of what we have this morning is what I call unexpected glory.
Ògo àìròtẹ́lẹ̀.
Unexpected glory.
A ó rí nínú Iṣẹ́ Àwọn Àpọ́stólì
Shall be found in the book of Acts of Apostles, chapter 12,
orí 12 láti ẹsẹ̀ 8 títí lọ sí 11.
from verse 8 to 11.
Èyí tí wọ́n kà báyìí wípé, Áńgẹ́lì náà sì wí fún un pé,
It does. And the angel said unto him, Gird yourself and bind on thy sandals.
Dí àmùrè, kí o sì so sálúbàtà rẹ. Kí o sì ṣe bẹ́ẹ̀.
And so he did.
Ó sì wí fún pé, Dá aṣọ rẹ bóra, kí o sì máa tọ̀ mí lẹ́yìn.
And he said unto him, Cast thy garment upon thee and follow me.
Òun sì jáde, ó ń tọ̀ ọ́ lẹ́yìn, kò sì mọ̀ pé òtítọ́ lé ohun náà tí ó ṣe láti ọwọ́ áńgẹ́lì náà.
And he went out and followed him, and wist not that it is true, which was done by the angel.
Ṣùgbọ́n ó ṣe bí òun wà lé ojúran.
But he thought he saw a vision.
Nígbà tí wọ́n kọjá ìsọ̀ kínní àti ìkejì, wọ́n dé ẹnu ọ̀nà ilẹ̀kùn irin
When they were past the first and the second ward, they came unto the iron gate that led unto the city,
tí ó lọ sí ìlú, tí ó sì ṣí tìkára ara rẹ̀ sílẹ̀ fún wọn nígbà tí wọ́n jáde.
which opened unto them in his own accord. And they went out and they passed on to one street, and forthwith the angel departed from him.
Wọ́n ń lọ títí lé ọ̀nà ìgboro kan. Lójú kan náà, áńgẹ́lì náà sì fi sílẹ̀ lọ. Eléyìí ni ọ̀rọ̀ Ọlọ́run.
This is the word of the Lord.
Ọmọ Ọlọ́run, o ti gbọ́ ohun tí mo kà fún ọ yìí.
Children of God, You have heard what I just read to you.
Nígbà tí a mú Pétérù,
When we held Peter
tí a fi Pétérù sínú túbú, tí Hẹ́rọ́dù sọ pé kí wọ́n fi ìyà jẹ, kí wọ́n fi Pétérù sínú láti fi lè pa Pétérù ni.
and he was imprisoned, When he said they should punish Peter, that is to kill Peter.
Pétérù ti gba kámú fún Ọlọ́run
Peter has accepted fate
pé ohun gbogbo tó bá ṣẹlẹ̀ sóhun, òun ti fara mọ́.
that anything that happened to him, he can endure it.
Òun ti fara mọ́.
He can endure it.
Ó wò wípé ìparí ti dé bá ìgbésí ayé òun àti pé kò sí nǹkan tóun lè ṣe mọ́.
He thought that that's the end of his life and there's nothing else he could do.
Nítorí ìdí èyí, Pétérù gba kámú.
And so because of this, Peter accepted his fate
Nítorí a dì í ní ẹ̀wọ̀n
because he was binded with chains at for the first arm and second arm.
lọ́wọ́ ọ̀tún àti ọwọ́ òsì. Lẹ̀kùn irin wà lójú ọ̀nà.
There was iron gate on the door,
Àwọn ìṣọ́ tún wà tí wọ́n tún ń ṣọ́ Pétérù.
and there were guards who were guiding him.
Nítorí ìdí èyí, àwọn yìí tí ń ṣe àwọn ènìyàn Pétérù,
And so because of this, Peter's people
wọn ò lè súnmọ́ èyí tí ń ṣe túbú.
couldn't near that prison,
Ṣùgbọ́n àwọn ń gbàdúrà ní ibì kan.
but they were praying somewhere else.
Wọ́n ń gbàdúrà ní ibì kan.
They were praying somewhere else.
Wọ́n máa sọ fún ọ ní ìgbà gbogbo pé àdúrà lágbára ju ohunkóhun lọ.
I tell you at all times that prayers is very powerful than any other thing.
Ohun gbogbo tí o bá dojúkọ bí ìṣòro,
Everything that you're facing as a problem,
tó o bá fi àdúrà dì í, tó fi àdúrà tú u, ìṣòro náà yóò parẹ́.
if you pray and you bind them with prayer, and use them prayer, Such prayers, such problems will disappear.
Kò sí ohun kan tí ó lè ṣẹlẹ̀ sí ènìyàn.
There's nothing that can happen to man,
Bó tilẹ̀ jẹ́ pé aládùúrà ni ọ́, tí o bá gbàdúrà gidigidi, tó o sinmi tí o sì dákẹ́, ìṣòro náà yóò parẹ́.
even though you're a prayerful person. If you pray very well, without resting, such prayer, such problems will disappear.
Ìṣòro náà yóò lọ.
Such problems will go away.
Nítorí ìdí èyí, gẹ́gẹ́ bí mo ṣe sọ, Pétérù ti gba kámú fún Ọlọ́run.
And so because of this, as I have said, Peter has accepted his fine with him.
Ó ti gba kámú fún Ọlọ́run.
Peter has accepted his fate.
Ṣùgbọ́n nínú èyí tí ṣe túbú yìí, gẹ́gẹ́ bí a ṣe gbọ́, áńgẹ́lì náà wá sí ìtíṣe ọ̀dọ̀ Pétérù.
But in this prison, as we have heard, the angel of the Lord came to Peter.
Ó ní, di àmùrè rẹ, wọ sálúbàtà rẹ, kí o sì máa tẹ̀lé mi lẹ́yìn.
He said, "Guard yourself, wear your sandals, and follow me."
Kò sí ẹni tó ń sin Ọlọ́run tí ẹni náà yóò gba ìrètí jù.
There's no one who serves the Lord, and such person will be put to shame.
Kò sẹ́ni tó ń pe orúkọ Olúwa tí ẹni náà yóò jẹ̀bi.
There's no one who call upon the name of the Lord, and the person will be put to shame.
Kò sẹ́ni tó ń jẹ́ olódodo tí ojú òdodo yóò tì í ní ìgbẹ̀yìn.
There's no righteous man that will be put to shame at the end.
Ọmọ Ọlọ́run, ò ní jẹ́ olójútì.
Children of God, you shall not be put to shame.
Ojú ò ní tì ọ́ nítorí pé ó ń gba àdúrà.
You shall not be put to shame. Because you're praying, the glory of the Lord shall find you, and the wonders of God shall happen in your life, and the glory of God shall manifest.
Ayọ̀ Ọlọ́run yóò wá ọ rí. Ìyanu Ọlọ́run yóò sì ṣẹlẹ̀ sí ọ. Ògo Ọlọ́run yóò farahàn. Lọ́sẹ̀ yìí, gbogbo agbára tó sé ọ mọ́lé,
In this week, every power that has held you captive,
gbogbo agbára tó ní kó dúró sójú kan náà, àwọn agbára tó tì ẹ́ mọ́bì kan tó ń fìyà jẹ ọ́,
every power that has held you captive in one position, every power that has locked you up somewhere and punishing you, such powers will perish.
irú agbára náà yóò ṣègbé, nítorí pé áńgẹ́lì Olúwa yóò tú ọ sílẹ̀.
Because the angel of the Lord will free you,
Ojú ó sì ti àwọn ọ̀tá yìí.
and your enemies shall be put to shame.
Gbogbo àwọn ìhàlẹ̀ wọn yóò já sásán.
Every of their threats will go to void.
Mo mọ̀ nínú ọkàn mi dájú pé Ọlọ́run fẹ́ tú ìyá kan sílẹ̀ lọ́sẹ̀ yìí.
I know very well in my heart that the Lord wants to deliver one mother this afternoon.
Ọlọ́run fẹ́ tú bàbá kan sílẹ̀ ní ọ̀sẹ̀ yìí.
The Lord wants to deliver one father this week.
Lórúkọ Jésù, bí Olúwa ṣe ń tú ọ sílẹ̀, ayọ̀ Ọlọ́run yóò di mímú ṣẹ.
In the name of Jesus, as the Lord is delivering you, the joy of the Lord shall manifest, and the glory of the Lord shall manifest.
Ògo Ọlọ́run yóò farahàn. Má bànújẹ́ mọ́.
Do not be sorrowful anymore.
Má sọkún mọ́.
Do not weep anymore.
Ìwọ ṣá gbàdúrà.
You just pray.
Ní ìgbàgbọ́ nínú Ọlọ́run.
Have faith in the Lord.
Má yí ẹsẹ̀ rẹ kúrò nínú òdodo.
Do not turn back from your righteousness.
Dúró ti òdodo.
Stand with righteousness, and the Lord shall deliver you.
Ọlọ́run yóò sì tú ọ sílẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, mo lọ sínú ìṣe mi máa lọ sínú ìwé kan.
So also, I'm on to what a blessing in the Bible.
Bó tilẹ̀ jẹ́ pé mi ò ní kà á.
Even though I wouldn't read it, the book of Luke, chapter 1, from verse 5 to 13.
Ìwé Lúùkù, orí 1, ẹsẹ̀ 5 lọ sí 13. Níbẹ̀ ni Sakaraya,
That was where Zachariah,
òun àti ìyàwó rẹ̀, Elizabeth, wojú Ọlọ́run fún ọmọ.
he and his wife, Elizabeth, were looking upon the face of the Lord for a child.
Sakaraya ti darúgbó.
Zachariah is old.
Elizabeth náà ti darúgbó.
Elizabeth is also old.
Ṣùgbọ́n yẹn ò dí Sakaraya lọ́wọ́ kó má ṣiṣẹ́ ìríjú rẹ̀, kó má ṣiṣẹ́ ìtíṣe tí Ọlọ́run pè sí.
But that didn't stop Zachariah from doing the work of his service in the Lord, not doing the will of the Lord.
Lójijì, áńgẹ́lì Olúwa yọ sí Sakaraya.
Suddenly, the angel of the Lord came out to Zachariah and told Zachariah
Ó sì sọ fún Sakaraya wípé gbogbo làálàá rẹ, iṣẹ́ ìránṣẹ́ rẹ, lolúwa ti rí.
that all your struggles, all your service to the Lord, the Lord has seen them all.
Olúwa yóò sì fi ọmọ fún ọ.
And the Lord shall give you a child.
Ẹ̀yin èèyàn mi nínú Ọlọ́run, ẹ má ṣe dá Sakaraya lẹ́bi.
My brethren in the Lord, do not put Zachariah to blame.
Nígbà tí Sakaraya ń béèrè fún àmì, tó mọ̀ wípé àwọn ti darúgbó, ó mọ̀ pé àwọn ti darúgbó.
When Zachariah was asking for a sign, because he knew they were old, He knew they were old.
Bóyá ọ̀pọ̀lọpọ̀ wòlíì.
Maybe a lot of prophets
wọ́n ti jíṣẹ́ fún Sakaraya.
have given Zechariah a lot of messages.
Bóyá ọ̀pọ̀lọpọ̀ àlá ni Sakaraya àti Elizabeth ti lá.
Maybe a lot of dreams. Maybe Zechariah and Elizabeth have dreamt a lot of dreams.
Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìríran ni wọ́n ti rí, ṣùgbọ́n tí kò tí ì di mímú ṣẹ.
Or probably a lot of vision have been seen by them, but hasn't come to reality.
Eléyìí ló mú Sakaraya máa béèrè fún àmì ní ti ṣe ẹsẹ̀ 18 yẹn.
This a cause for Zechariah to ask for a sign at the verse 18.
Ṣùgbọ́n Ọlọ́run dá Sakaraya nínú dùn.
But the Lord made Zechariah happy.
Ọlọ́run fún tí ṣe Jòhánù onítẹ̀bọmi fún Sakaraya àti Elizabeth.
God gave Zechariah and Elizabeth John the Baptist.
Ẹ̀yin ará mi nínú Olúwa, ògo àìròtẹ́lẹ̀ lélẹ́yìí.
My brethren in the Lord, this is an unexpected glory.
Ògo àìròtẹ́lẹ̀ lélẹ́yìí.
An unexpected glory.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ nínú ìwé Matthew orí 1 láti ẹsẹ̀ 18 lọ sí 23, a rí bí Ọlọ́run ṣe ṣe ìyanu.
Also, in the book of Matthew, chapter 1, from verse 18 to verse 30. The see as the Lord does his miracles, as the Lord does his miracle for Mary,
Bí Ọlọ́run ṣe ṣe ìyanu fún Maria tí ọkùnrin ò tí ì súnmọ́, tó sì lóyún, tó sì lóyún.
who was a virgin, and she gave birth, And she gave birth.
Ògo àìròtẹ́lẹ̀ lélẹ́yìí.
There is an unexpected glory.
Nígbà tí Jésù lọ sí etí odò, tó sì rí Pétérù níbi tí wọ́n ti ń pẹja tí wọn ò rí nǹkan kan mú,
When Jesus was at the bank of the river, and he saw Peter where they were fishing, but couldn't get anything.
lẹ́yìn ìgbà tí ṣe Jésù ti bá àwọn ọ̀pọ̀ ènìyàn sọ̀rọ̀, tó pàṣẹ fún tí ṣe Pétérù pé tì í sí ibú, owó kí o sì kó ẹja.
After Jesus had spoken with a lot of people, he commanded Peter, push into the river and count a lot of fish.
Bẹ́ẹ̀ ni Pétérù àti ìtíṣe ẹlẹgbẹ́ rẹ̀ kó ẹja.
And then Peter and his other colleagues, they packed a lot of fish, and their nets were torn.
Àwọn wọn sì fàya. Eléyìí ni ògo àìròtẹ́lẹ̀.
This is an unexpected glory.
Mo gbàdúrà fún ọ lọ́sẹ̀ yìí.
I pray for you this week.
Ògo àìròtẹ́lẹ̀, ògo tí o kò tilẹ̀ dúró dè, yóò wọnú ayé rẹ wá.
Unexpected glory. A glory you didn't wait for shall come into your life.
Yóò wọnú ayé rẹ wá.
Shall come into your life.
Yóò jẹ́ ìpín rẹ lọ́sẹ̀ yìí.
Shall be your portion this week.
Ojú kò ní tì ọ́ lọ́sẹ̀ yìí, nítorí pé ògo àìròtẹ́lẹ̀ yóò ṣẹlẹ̀ sí ọ.
You shall not be put to shame this week. Because the glory you did not wait for will be your portion.
Àánú Ọlọ́run yóò farahàn.
Because the glory of the Lord shall manifest.
Àsọtẹ́lẹ̀ fún ọ̀sẹ̀ yìí leléyìí.
This is the prophecy for this week.
Mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ.
I prophesy into your life.
Ògo àìròtẹ́lẹ̀, mo ní kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀ nínú ayé rẹ.
Unexpected glory shall be your portion. Shall be your portion. Shall be your portion.
Kọ́kàn ẹ kó balẹ̀, ayọ̀ ẹ kó sì kún.
You shall be at peace, and your joy shall be filled.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Kí hallelujah méje sí Ọlọ́run. Hallelujah, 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 hallelujah. Gba ògo àìròtẹ́lẹ̀.